Wọ́n ní tọmọdé bá tó lọ́kọ á lọ́kọ, tọmọdé bá tó ládàá ládàá. Àwọn bàbá ńlá bàbá wa, wọn kì í rán ọmọ màjèsí lọ sílé ọkọ kọ́ máa sọ wá da ìdàkudà. Ọmọ ọkọ ilẹ̀ Yorùbá òní wá. Kí là ń ṣe lénìí? Òun náà là ń sọ wípé àwọn sọ wípé àwọn ò ṣe kí ni, àwa ò jẹ̀yà mọ́, ìyà ti tó gẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa la ní masters. Èèyàn kàwé kò ríṣẹ́ ṣe, àwa di ẹni tó ń ṣe kí ni, tó ń hustle ní orí ilẹ̀ bàbá wa. Ìyẹn ti dópin lénìí.
Mummy wa, ẹ jọ̀ọ́ má bínú, màá fẹ́ kẹ́ bá wa fi èbó kẹ́ fi sọ̀rọ̀ because àwọn èèyàn rò pé bóyá àwọn ọmọ oko là ń pariwo Yorùbá Nation, bí àwa tá a jáde, bóyá àwọn ọmọ abúlé ẹ̀hẹ́n.
Come on, come on. Okay, all over the world, wherever you're listening to me, ẹ̀rí mo máa bá yín fàjásà ṣùgbọ́n màá tún sọ Pidgin. It's your girl Ajoke right here in Lasgidi, Lagos. What are we doing here today? It's simple. We are saying Yoruba Nation now. Before colonialism, we were a nation, and we are going back to that nationhood where Olodumare tí ó dá wa sí. If you no understand that tí ó dá wa sí, the way wey we dey talk be say the ngbati ngbati be say make una wake up anywhere wey una dey. The matter be say the Yoruba people don wake up. We are not killers. We are not animals. We are human beings, and we want to live like that on our soil. Àwa ò lọ sílé onílẹ̀. Àwa ò lọ sílé onílé. Àwa ò sọ wípé ilé bàbá oníbàbá là ń lọ. Tẹ́ ẹ bá wo fídíò ẹ yí káàkiri, ẹ máa rí wípé àwọn ọmọ aládé ni à ń gbé gẹ́gẹ́ bí kíni. We are living like slaves on our land, and the slave masters are still alive. The colonialism is still here. We are saying, let us end this colonialism. The neo-colonialism should end. Nigeria is a fraud. Nigeria is a fraud. If our fathers accepted it, we say no to it. If you are there, you're a youth like me, stand for the generation to come. See, I say to you, you should not be the slave of the slave master, because the way Olodumare created you as a king. Ọmọ aládé ni ó ní àwa ní ògo ilẹ̀ adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. The day you rise, Africa will rise. I am here today to support my heritage, not because of anything, not because of money. Some of us, we travel down here and we are coming to say to one thing. Come on, I am a data scientist. What do we need to solve our problem? Just have the data of those people who don't have jobs. Have the data of those people who are into businesses. Have the data, but what do we do with it? A nation that cannot even tell you the number of children born now. Is that a country? We say no to it. We don't know the number of people being killed right now. I stand for those children who are in that dilapidated school. They tell you that there is education. There is no education. The university children, I call them children because I left the university a couple of years back. I call them children because they are at home right now, hoping that should we pray for ASUU? The answer is no. And we are ending it right now. We are a people that are cultured, my friend. A ní ètò, a ní àṣà, a ní ìṣe, àwọn ò kì í ṣàpàyàn. We are not rapists. We protect our children. There are some people lẹ́nìí tí wọ́n ti rán ọmọ wọn ọmọ ọdún 6 lọ sílé ọkọ. Àwọn bàbá wọn kì í ṣe. Wọ́n ní tọmọdé bá tó lọ́kọ á lọ́kọ, tọmọdé bá tó ládàá ládàá. Àwọn bàbá ńlá bàbá wa, wọn kì í rán ọmọ màjèsí lọ sílé ọkọ kọ́ máa sọ wá da ìdàkudà. I am a married woman and I have children. I will not allow my child to go through what we went through.
I want you to help us to tell the whole world to stay tuned to Koiki Media. We will be giving them updates as everything is going. The rally have not started. We are just giving updates that people are here, so they will know how they will get here. So just tell them what they will enjoy when they stay tuned and when others also join us.
Of course, it is 24/7. In fact, before today, we have done so many things. So we've been here for a couple of days. I've been enjoying the cool breeze of Lasgidi, Agege, Lagos. Stay tuned. Keep staying. Àwọn ọ̀dọ́ ń bọ̀. The YGY will be here today. The Yoruba Global Youth.
So they are coming, and we are here because we are cultured, we are mannered, we are not killers, we are not Oloshelus of shame. We are standing for the generation to come. It's your girl, Ajoke. And I'm saying it once again, Yoruba Nation, now, now, now.
Thank you. No, now.
Ẹ ṣé púpọ̀.
So, what to crown it, or what advice can you give to so many of our people, who are still too-minded, they are not really focused?
Ta ló ń pè mí? Ta ló ń pè mí? Ta ló ń pè mí?
Those who are not focused on the agitation of Yoruba Nation, what advice do you have for them, especially for the future of this?
My brother, don't say agitation. When people say we want Yoruba Nation, I ask you, who are you? Are you not Omo Yoruba?
Then,
Will you tell me I want to become who I am? I am not going to become who I am because I am already Omo Yoruba.
it's in my blood. It's in my blood.
So I am just waking you up. If you have eaten, there's one thing Papa Akintoye said. He said some of our uncles, some of our daddies, some of our grandpas, they have eaten from the decay of Nigeria. Kò dẹ̀ séèyàn tó máa mu omi òṣì tí òṣì ò ní bá. Kò séèyàn tó máa mu omi ìyà tí ìyà ò ní bá lára mu. We, our generation yìí, à ń fi ọwọ́ wa ṣiṣẹ́ ni. And I'm telling you, if a Yoruba youth rise up today, we are not hooligans, we are not thugs, we are brothers.
You're not proud.
We are brothers who are downtrodden. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bí a ṣe bí ẹrú, òun ni a bí ọmọ.
Náà la ṣe bí ọmọ, bẹ́ẹ̀ ni.
Ìyẹn jẹ́ ní nǹkan tí àwọn níbi ilé ní gbogbo wa pátá la wà represented. And I'm just saying to you, Yoruba Global Youth is here, Koiki Media is here. Everybody, we are here. Yoruba Nation Now is here. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Ronú TV, all of us are coming here today. Agége ni, ẹ gbọ́ Agége bread ó dá Amẹ́ríkà. Agége bread, tẹ́ bá ti jẹ Agége bread rí. Bẹ́ẹ̀ ni Yoruba Nation now, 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 no going back. So don't get it mixed up. You are Yoruba, and I cannot beg you to be who you are.
Sure, it's in my blood.
I cannot beg you. So if you are not yet who you are, then I don't know. Wake up, that's the word.
Yeah, just a question more. Proud to people who says, okay, when we have a breakup, what are the Yorubas going to be feeding on? Like since the agricultural system has been left off. So what do you think about that? In what way can the Yorubas feed?
The truth of the matter is, àwọn bàbá ńlá bàbá wa ṣòwòṣòwò ni wọ́n. Ilẹ̀ wa ní ilẹ̀ alájẹ.
Ben,
Wọ́n ṣe títí títí wọ́n gbé ajé wa lọ. Ẹ mọ̀ bí tí wọ́n gbé lọ ni. Ajé yẹn ti padà wá sílẹ̀ wa.
Brazil.
And that is the word for all of us. Let us wake up. We will not be fed. We will feed the nation.
Yeah.
Yoruba land will feed Africa.
Yes.
Yoruba land will feed the world. You and I will do the job together. Some of us are scientists. We were coming together. I am telling the youth 2 days ago that Ogun Akatin is coming. Ogun Akatin is coming. A place where gbogbo àwa tí a jẹ́ engineers, a máa wá máa ṣe nǹkan tí wọ́n ń fi irin rọ. Ah! Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jí dìde. I am so excited and I will tell you, títí àní mo wọ bàálù, mo wọ train, mo wọ submarine, mo wọ kẹ̀kẹ́, mo wọ márúwá títí mo fi débí lẹ́yìn. Ìwọ tó bá ṣì wà nílé tó rò wípé kí ló ń ṣẹlẹ̀, wake up. Thank you so much. We are going to work. We are not going to, we have it all.
Yeah.
Olódùmarè has given us.
Our land is blessed.
We have, no, not just the land. We got the brain.
Yeah.
We got the brain. Let them know. We are Yorubas. Ṣòwòṣòwò ni àwọn bàbá wa. Ọmọ alájẹ ni wá. Àwọn ò kí ń ṣe atọrọjẹ. And I'm saying many thanks to Ẹ̀gbọ́n Koiki. Ẹ̀gbọ́n Koiki, many thanks to you. We salute you and we salute all the comrades all over the world who are doing the right thing for the land. We are here for our land. I say many thanks to everybody. Some of us, we are dying, but we will live for the land.
Yes.
Thank you so much.
Thank